Ilé bàbá wa Sheikh Muyideen Ajani Bello, ibẹ̀ la wà yìí. Bàbá tí wọ́n dẹ̀ jẹ́ Chief Imam ilẹ̀ Ìbàdàn, Sheikh Abdulgani Abubakar Agbọ́tọmọ Kékeré, bàbá náà ti dé sí ààyè yìí. Wọ́n ní ká kírun lẹ́yìn asri ni wọ́n máa gbé bàbá Sheikh Muyideen Ajani Bello, wọ́n máa gbé wọn lọ láti ṣe ohun tó tọ́. Ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá kó bá wa kẹ́ bàbá náà.
Iṣẹ́ lọ́wọ́ ẹ máa sáfún ṣiṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni wọ́n yẹ ọmọ ìgbìmọ̀ kàkiri. Gbogbo àwọn agbọ́nmọ́gbà, àwọn tí wọ́n sọ pé wọ́n ní àwọn òjíṣẹ́ mi ni wọ́n máa ń pa, yóò mọ̀ ká fún wọn pọ̀ ńjọ́ náà o, tó tí wọ́n bá já sísàlẹ̀ sàlẹ̀. Ìwọ́n Gàzálì ó ní sìdí, ó ní ilẹ̀ táwa lórí ẹ̀ olórí omi ló wà. Ó ní omi yẹn wá wà lórí iná. Ó ní sì jí ìdádúró mọ́ Ọlọ́run yẹn ọwọ́ wà nínú náà yẹn. Tó ń gbà tó lọ ní wẹ́ẹ́ ló yẹ ọmọ ìdí nínú kàkiri, ẹni ó bá lọ jábẹ̀ nínú ilé ayé ẹ̀ bàjẹ́, orí ẹ̀ burú dáyáyá kẹta kẹta rárá ọ̀hún. Ọlọ́run ṣàánú wa o. Nọ́mbà wán yẹn la fẹ́ fún Ájìmúròdì. Ọlọ́run wà bẹ́ẹ̀ káwa náà ó ṣe àtúnṣe kálọ kájọ pàdé bẹ́ẹ̀ kájọ wa máa gbádùn ní pálásì Ọlọ́run tí ó fi di ọjọ́ ìdájọ́. Tó bá wá di ọjọ́ ìdájọ́, Ọlọ́run má dá wa lẹ́bi o. Ẹni Ọlọ́run bá dá lẹ́bi, iná ní ó lọ o. Àwa tó bá dá láre, Ọlọ́run tó jẹ́ bẹ́ẹ̀ ńlá wà nìjà náà o. Ìgbà yẹn ló tó kanwó wọ àlìjá náà o. Ọlọ́run bá ṣàánú ájìmọ́lòdì, bá ṣàánú wọn tán gbòòrò. Ibi tá a ràn kàn pé wọn ó ti wá, ibẹ̀ ni kí wọ́n wà. Ọlọ́run bá ṣàánú wọn tán yáyá gbòòrò. Ẹ̀yin wọn ẹ má jẹ́ ó bàjẹ́. Àwọn opó, àwọn ọmọ, kí wọ́n yé, kí wọ́n yàn, kí wọ́n yanjú kán sanjọ́. Olùkọ́ sí bẹ́ẹ̀ fún gbogbo wa o. Lọ́n sí bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yà ké náńdáná ò kan, wíwà láwò kan, àtáyà kan. Bismillahir Rahman. Inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalu al-malaika war-ruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. At-tahiyyatu lillah, az-zakiyatu lillah, at-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi والسلام عليكم على محي الدين Ajani Bello يوم ولد ويوم مات ويوم يبعث حيا. سبحان ربك رب العزة عما يصفون. Akí olórí látìbò ìmáàmù gbàgbé àtijọ́ bàbá ọ̀rọ̀ bàbá ìmáàmù ìbá sí wọn. Àlàyé rẹ̀ náà ti wà bí ti pẹ́. Gbogbo ẹ̀yin àbá wa tí àbá dàpọ̀ kò sásìkò ní ẹ̀dàkùn. Ọlọ́run ti kọ orúkọ yín sí Sidratul Muntaha. Nígbà bá kú lọ́ba wa gbé dé Lawhil Mahfuz. Àbá wa, ọ̀gá wa, professor of Islamic Studies àti Arabic.
Sọ̀rọ̀. À ń retí bàbá ìmáàmù tí wọ́n máa wá síwájú wa láti kírun sí bàbá wa Muyideen Àkànní Bello wọn bísímillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ka dá ọpẹ́ lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ Professor Ike lórí ọ̀rọ̀ olówó iyebíye tí wọ́n ti bá wa sọ. Bí wọ́n ṣe rí ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. You can speak the whole day láì jẹ́ dákẹ́. Ẹnu ìwọ̀nba tí èmi ní a sọ, wọ́n lè ti sọ díẹ̀ nínú ẹ̀. Ó ń kálukú ló ní ó ṣe kan sí ìta wà yìí. Láti máa sọ pé èèyàn pàtàkì ní ṣe ẹni tó ti pè mí lórí pé ṣé sóòótọ́ ni, sóòótọ́ ni nípa ikú wọn bá tó ṣe ká wa wọn àwọn ní 90. لقد علمنا المستقدمين منكم ولقد علمنا المستأخرين. Àyà Kùránì. علمنا المستقدمين منكم وعلمنا المستأخرين. Ọlọ́run ló mọ ẹni tó ń kọ́kọ́ pè sọ́dọ̀. Ọlọ́run ló mọ ẹni tó ń kọ́kọ́ pè. Pé ṣé ìwé kúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ sí wa. Kò pẹ́ lágbo wọn kan lọ. Pẹ̀lú bẹ́ẹ̀ wọn àṣálẹ̀ máa ṣe iṣẹ́ tó ń bá gbé wọn lọ́wọ́. Torí pé nígbà tẹ́mi sì ń kí wọn àti àbúrò wọn tí ò tí ju oṣù kan sí méjì lọ ni wọ́n sọ fún mi pé àwọn ti wà ní eré àìpẹ̀tẹ̀ lọ́jọ́ kejì láti lọ wá sí. Ṣé ìdílé tá à ń sọ yìí, à ń retí wọn ní ìpẹ̀tẹ̀ lọ́jọ́ 8 níbi tí wọ́n ti fẹ́ ṣí mọ́ṣáláṣí ní Yusuf Ọláolú àti SAN mọ́ṣáláṣí fẹ́ ṣí. Ọláolú sì bá mi sọ níjẹta wípé tí wọ́n bọ̀ ní ìpẹ̀tẹ̀ ẹ̀dàgbà ọdún. Àṣẹ́kù ibi yìí náà lè ní pẹ̀lú wọn pàdé ní airport about a month ago. Wọ́n ń lọ sí Kaduna fún kọ́ńtà àgbàrògbé àwọn ẹ̀tọ́ wọn, èmi lọ sí Àbújá àríra. Ẹ máa sọ pé wọ́n ṣe kù ẹ rí pé àbá ìjọ tí mo yẹ kó làwọn àwọn jàlábíà kò bá tí ò dé orúkún nìkan wọ̀ lọ́jọ́ yìí. Tí ọmọ wọn ìdírísì tẹ̀ wá bá mi lájọ ń sọ̀rọ̀ ní airport. Ìmáàmù lásán lọ́wọ́lọ́wọ́ báyìí ó sọ pé kí báwọn dúpẹ́ lọ́wọ́ ṣé Muyideen pé àwọn òun ni wọ́n appoint as ìmáàmù lọ́la sí wà láti lápò. So, ìlànà mọ́rin àti ìṣòro àti ìṣàkóso wà. Iṣẹ́ rẹ̀ iṣẹ́ ìgbìmọ̀ ṣe kò lóǹkà. Kò lóǹkà. Láti ìgbà tá a ti jọ wà ní Mahad, ìlọ́lọ́run ti ṣe ìrira wọn. Kò tó jẹ́ pé àmẹ́ta là ń bára wá rìn ní Mahad between 1965 and 1968. Èmi, àwọn àti Professor Suleiman Jamiu, òun pọ̀ lójú ọ̀nà báyọ̀ fẹ́ẹ̀ dé. Nígbà tó ń ga ló pè mí ní bí ẹsẹ̀ ṣẹlẹ̀ Professor Jamiu. Àwọn méjì yẹn la take to academics. Iṣẹ́ ìgbìmí tó ṣe ọ̀gá wa. For years wọ́n ti wà ní Kánò. Kò sí ìkànnì sí Kánò dáwà. Wọ́n sọ pé ọmọ àwọn kan yìí Kì í ṣe fún 20 ọdún bíi ti èmi àti Muyideen àti Jamiu wa. Láti ọbẹ̀ láti gbà la wá látàrí à. Nígbà tí ìmáàmù kírun wá sọ pé Amul Hosni ní ọdún yìí jẹ́ nínú àwọn tí ìbànújẹ́ bá àwa iná wà. Wọ́n dàgbà, wọ́n tẹ̀ dàgbà jù wá lọ. Èyí fẹ́ kí ẹni tó jẹ́ ní dáadáa tó lọ. On ní Islamic history, nǹkan fi pé ọdún yẹn ní ọdún ìbànújẹ́, ó ní pé àwọn tó tọ́jú ànábì kan tọ́jú ànábì dáadáa. Ìyàwó ẹ̀ Àdìjá àti ọkọ ẹ̀ Àbútọ́lì, ọdún yẹn ni wọ́n ní lábàáyé lẹ̀. Ẹ máa ń wú ìbànújẹ́ tó máa bá ànábì ìgbà náà bẹ́ẹ̀ pé a jẹ́ nǹkan bá parí báyìí Ọlọ́run fi lẹ̀. So èmi á fẹ́ ká mọ̀ pé táwọn sọ̀rọ̀ nípa yìí pé fíríjì gbẹnu kí n jẹ́ mùsùlùmí. Ó pọ̀ tá a lè sọ tán láti inú Suratul Fatiha láti wò ó. Suratul Fatiha tó mọ̀ kíkà láti wò ó. Ẹ sábà yìí pé ẹni tí ò bá tiẹ̀ ní Suratul Fatiha kò lè kírun, torí pé òun tó gbé òun tó náà Suratul Fatiha. Nígbà tó wá sọ pé AlhamduliLlahi rabbil alamin. Alhamdu bimana ashukru lillah. Ká máa dúpẹ́, gbogbo ọpẹ́ Ọlọ́run ni. The lesson there òní pé káwa mùsùlùmí ká wà full of praises of Allah. Ju nǹkan míì lọ, there is big difference between supplication and prayer. Supplication pé mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ, mo fẹ́ kọ́lé, mo fẹ́ gbéga. Let us do less of that. Ká máa ṣe ṣú, ká máa ṣe gbogbo táwọn sọ ń sẹ́yìn pé ìfàdù ni o, tàlíl ni o, tàmídì ni o. Ìyẹn ni ká kún fún. Pé làyín ṣàkájú láàzìdá nàkùn tá a bá kún fún ọpẹ́ dídá, ká má tiẹ̀ ṣe nǹkan mi gbà pẹ́ lọ. Ọlọ́run ti ṣàdéhùn wípé tẹ́ ẹ bá ti dúpẹ́, òun ṣe àlékún oore fún yín. So we have no business being crazy for wanting to be wealthy. Afẹ́kọ́lé 10, afẹ́kọ́lé 20, afẹ́ra mọ́tò 30. Materialism. Ìka èròjú bá ní wọ̀ bí a fi fi ẹ̀sìn Ọlọ́run lẹ̀. Wọ́n ti ṣe tafsir Ar-Rahman Ar-Rahim. Rabbil Alamin, Ar-Rahman Ar-Rahim. Wọ́n ti ṣe tafsir rẹ̀. Ó wá tún ní àyà Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Kì í ṣe pé ká lọ jókòó sí máa ṣe nìkan, àti ká máa ṣe ká máa gbàwé gbogbo ìgbà náà nìkan, àti ká máa ṣe àti ká máa lọ sí hajj láì mọye ìgbà nìkan. Ìbádà, the concept of ìbádà in Islam has to do with everything we do in our life on earth. Gbogbo tá a gbáyé wá ṣe la fi ń ṣe ìbádà ló jẹ́ pé wàmá khalaqtul jinna wal insa illa liya'budun. Nígbà tí wọ́n ní fi ayé pé òun ò dá yín fún nǹkan mi kẹ́ ẹ máa sìn lọ. Ká máa sin yẹn ó fi mà pé kì í ṣe pé bóyá ká lọ jókòó máa kí á má kún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí tá a bá ń ṣe nígbà bá kò mọ́ lásìkò tán, iṣẹ́ òòjọ́ wa ni ká rí àpẹẹrẹ àfi ṣe ìbádà. Tíṣà la jẹ́ o, medical doctor ni wá ni o, nọ́ọ̀sì la jẹ́ o, àkántàǹtì ni o, ká rí àpẹẹrẹ pé a mùsùlùmí lélẹ́yìí bí ṣe ń ṣe. Kódà àwọn aṣẹ́ mi ìfẹ́ pé ordinarily ẹ ní iṣẹ́ tó ní ládàá lélẹ́yìí, iṣẹ́ nọ́ọ̀sì àti iṣẹ́ doctor. Ẹ ní sáyẹ̀ máa rí àwọn nọ́ọ̀sì àti doctor tó yẹ pé tó yẹ pé táwọn ń ṣe níṣẹ́ iṣẹ́ ìpè ní ó sì jẹ́ nọ́ọ̀sì. Nígbà pé ọ̀rọ̀ ọkùnrin máa jáde lẹ́nu wọn sí àwọn tí wọ́n ń tọ́jú àbáwọn ará lè ń tọ́jú. Kí la ṣe fẹ́ rí àpẹẹrẹ Islam Nínú títà láti mọ̀ pé eléyìí kò ń ṣe ìbádà. So ìyẹn jẹ́ ìtumọ̀ iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. A ti wà lójú ọ̀nà tó tọ́. Ká má yẹ̀ kúrò ní ìtumọ̀ ihdina siratal. Retain us in this part of the life that one. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Ẹ̀rí àyà yẹn olófin jẹ́ wípé ẹ̀sìn tiwa kò síbi tá a máa dé tá a ní ìjọ yìí láti jàmáà, bá a sílẹ̀ Ìgbò, bá a sílẹ̀ Lágbáwá, bá a sílẹ̀ Haúsá, kò sí pé ìfọ̀sọ̀ ẹ̀ṣọ́ láti ilé yìí kò ní lè máa jọ́sìn. Wọ́n lọ wá ó máa tẹ̀síwájú àtàwọn ní NYSC sí àtúntà àwọn kọ́kà á máa lọ pé ibi tá a wà yìí ó ìkó ló ń wò kò ní kò síbi láti kò ní lọ sí máa láti kírun pẹ̀lú máa wá Igbo church máa wá káàkiri Igbo church. Lọ́sàn náà bá jẹ́ wà ní Yorùbá bá jẹ́ pé Christian ló máa wá Hausa church káàkiri ilé ìwé Islam. Wherever you are, iná fi ṣe é ṣe fún wa láti lè lọ Mákà tí gbogbo ayé á wá láti gbogbo every part of the world láti lọ máa ṣe ìgbàgbẹ́ náà. Nígbà yìí. Kódà àwọn ṣíà fẹ́ ní Islam náà ṣe lọ. Kò sí ẹ̀dọ́ láàánú wọn bá ń gbé kò sí. Wọ́n jẹ́ káà náà tó ní doctrines wọn tó bẹ́ẹ̀ kúlẹ̀ àti wọn. Báwo ni ṣe ní sùúrù sísè? Bẹ́ẹ̀ ni àwọn basic things Kúránì ìgbà kò yàtọ̀. Ìfẹ́ tó yìí lọ. So, unity in Islam, or unity in Islam.
Ó jàre.
Ilé.
Onímọ̀ ń lọ. Àwọn ọ̀gá mi. Mo ń bọ̀ ní ẹ̀.
Àwòkọ́ṣe
Ìgbésí ayé rẹ̀ kọ́ni lẹ́kọ̀ọ́. Èmi ò ṣe ìmáàmù.
Alhaji, alára fún mi, ṣe ti lọ ẹ submit information yín. Wọ́n ní
Àbálẹ̀ tí lálùwàlá yóò láǹfààní.
Àdúgbò wa ní
Ẹ lọ submit o.
Ẹ mú ẹ sà, ẹ mú account number wa, information, passport, data passport àti photocopy ẹ̀ sanwó gbà yẹn ọ̀tàn. Wọ́n kàn sọ pé ẹni lọ lásán, wọ́n ti lẹ list àwọn tó lọ náà ṣùgbọ́n ẹ̀yẹ wá sí
Ìmáàmù tó wọlé tó yẹ bàbá arúgbó àgbàlagbà yẹn tó ń gbé tó ń fà wọlé sí, kí ló kọ?
Mi ì rí wọn, mi ò mọ̀ wọn má mọ̀.
Arúgbó tó wọlé tó ń lọ báyìí sí.
Kì í ṣe chief imam o.
Wọ́n ṣe tí kò
Mi ò mọ̀ mi ò kí màá lè mọ̀ sọ. Ẹ́
Nígbà wọn sọ pé chief imam
Mi ì mọ̀ o. I've not seen him. I don't know, maybe let me see, let me see.
Ìgbà tó ń wọlé ẹnìkan
According to me, áàjì kan náà tí wọ́n kọ́kọ́ ṣe tí wọ́n lọ látọ̀yọ́ sí 1994. Ọdún yìí náà lọ sí hajj. Áàjì yẹn ló jẹ́ kí
Àwọn aláwọ̀ kọ́ bù.
Torí mo máa ń lọ sí àwọn
Abdulgani.
Ẹ̀dá ló mú bí sáré wọn.
Tí wọ́n ti
Wọ́n ti gbẹ tán.
Àwọn ọ̀dọ́ kan ti
Ọ̀gá Mọ́gàjì, sàlámù àlẹ́kùn.
Aleykum salaam.
Mọ́gàjì Oríyọmí rè o, àwọn náà ń gbẹnu sí máàkì. Aláàjì, ẹ bá ti rí aláàjì, ẹ bá ti rí wọn, ẹ ti rí aláàjì Oríyọmí.
Lẹ́yìn ìgbà tí wọ́n ti kírun asri tán, a ti ń gbìyànjú báyìí láti jẹ́ pé kí wọ́n gbé bàbá jáde láti kírun sí wọn láà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni deputy governor ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Barrister Bayo, làwọn náà wọlé.
Khalifa Kọ̀dìríyà of Ọ̀yọ́ State.
Bàbá kìíní ni orúkọ wọn, wọ́n mọ̀ wọ́n dáadáa.
Connect Wi-Fi yìí. Orí omi Wi-Fi.
À ń retí kí wọ́n gbé bàbá jáde láti lọ kírun sí wọn láà níbi tí wọ́n pèsè kalẹ̀. Retí láti lọ láti wọ́n gbé wọn jáde láti lọ kírun sí wọn láà. Ní gbogbo àwọn èèyàn fi dúró gbogbogbò báyìí, àti wípé ní ìta ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkànlú tí wọ́n ti débì báyìí, oníkálukú wọn náà tún ti lọ dúró ta láti máa retí kí wọ́n gbé bàbá wá. Chief Imam ilẹ̀ Ìbàdàn, Sheikh Abdulgani Abubakar Agbọ́tọmọ kékeré, àwọn ni wọ́n ó kírun sí bàbá la, àwọn náà dẹ̀ ti dé, wọ́n ti wà ń bí. Ó ti ṣe tán náà. Khalifa bàbá wa Ayédè làwọn náà dé yẹn, Sheikh Muhyiddin Ayédè, àwọn náà ti dé àyín. Bákan náà ni Khalifa bàbá wa Kílápá, àwọn náà ti débí.
Mo ní kó lọ gba nǹkan, omi mi ṣe kíní. Mo ní kó lọ gba nǹkan. Mo ní kó lọ gba kíní lọ́dọ̀ ọmọ mi òun yẹn kò dáhùn. Wọ́n fún mi nígbà mo ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀. Wọ́n há wa ní bàbá wọ́n há àwọn tó máa wá sí lọ sí máa ń jẹ jẹ. Kálukú ló gbọ́ ló wá bẹ̀, kálukú fẹ́ mọ̀ ọ́ bóyá yìí. Ó pọ̀. Ẹ má jẹ́ wọ́n gba sẹ́ẹ̀tì, wọ́n gba sẹ́ẹ̀tì lọ, ẹ máa dípọ̀ nígbà
Wọ́n lè gbà nígbà tí nǹkan
Àbí
Bàbá ọ̀fẹ́ pasán ayé. Ẹ̀rọ ti pọ̀ jù.
Àyè yìí ó ti kún fọ́fọ́fọ́. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti wà ní bíbá yìí, ṣùgbọ́n ìkẹyọ kan tá à ń dúró dè náà ni pé kí wọ́n gbé bàbá jáde níbi tí wọ́n ti lọ ṣe ìsìtúrà wọn láti kírun sí wọn lára, kí wọ́n dẹ̀ ṣe gbogbo ètò pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwa tí a wà níbí àtàwa tí à ń wò wá, tiwa náà ò ní yá báyìí. Ọlọ́run bá wa fi ọ̀run bá wa kẹ́ bàbá. Olúwa bá wa gba àbọ̀ wọn. Olúwa bá wa dà wọ́n pọ̀ mọ́ àwọn ẹni ìkẹ́ rẹ, àwọn ẹni ìgẹ̀ rẹ. Allahumma sha Allahu la quwwata illa billahi lazim.
Ọdẹ ẹja máa lọ ọ̀tá gbé ti gbé wọn bọ̀.
Àwọn yóò pọ̀ tó wọn fowó gbà lọ tà ní.
Kò sí ìbẹ́ náà kó máa gbé wọn kò sí kó má sọ ìlú. Láti airport. Ní mọ́tà. Airport. Láti Ìkẹjà ni. Wọ́n lè. Wọ́n lè.
Wọ́n làwọn fẹ́ dúró dè báyìí.
Bóyá bí ní wọ́n fẹ́ lò. Wọ́n ò lè lo bí. Lo bí. Wọ́n ò lè lò. Wọ́n ò lè lo bí.
Why? Why? Why?
Ṣé nǹkan tí ò dáa ni?
Àbí press ni, press ni mi let's stop. Nígbà tí ó ṣe pé ẹ fẹ́ gbé bàbá jáde, tí bàbá ẹ fẹ́ gbé bàbá jáde, tí gbogbo ayé kọ́ ní nígbà tí ẹ ṣe ń ṣe. Ah, tí bàbá wa jẹ́ ní tá máa gbé pamọ́ ni.
Ẹ wo, wọ́n ní wọ́n máa gbé wọn wá ta, wọ́n ti ṣàdéhùn.
Ẹ àsọ bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ má so ẹ dákun.
No, Àsọ
No. Nítorí pé ẹ fídíò lọ, ẹ jẹ́ ká máa fídíò lọ. The problem is that pé tá a bá ní fídíò, nǹkan mìíràn máa bọ́nà.
Ẹ exactly, ẹ ṣe rú bẹ́ẹ̀, kí lè ṣe rú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣe sùúrù. Ẹ wo bí wọn kì í fi agídí sọ̀rọ̀. Àwa náà tá à ń bá yín sọ̀rọ̀, ayé ẹ̀kọ́ ni wá, a lè mọ nǹkan tá à ń ṣe.
Ariwo yẹn sàn.
Ẹ ṣe sùúrù, àwa náà mọ nǹkan tá à ń ṣe. Ẹ jọ.
Ẹjọ́ tó ń tọ́ náà, ẹjọ́. Ó ní kẹ́ máa kàmẹ́rà, ẹ má ti gbá fóònù lọ́wọ́ yín.
Kí ló dé?
Ẹ máa rìn sóńtà, ẹjọ́, ẹ máa rìn sóńtà. Bàbá, ẹ bá lé àwọn ìbọn ta, wọ́n ń bọ̀ lọ́ńtà, wọn kí ni sọ́ra ń lé ìta ní ìta ní ìta ní.
Tọ́mọ tó bá gbà mọ́.
Tí mo ti ràn kí n tó fẹ́ ìyá rẹ̀.
No, òpònú làwọn ká máa lọ ká lọ nípa ìsìnkú.
Àwọn ẹni ẹ̀bá jí wọ́n dà tó fi ákì lérò sí.
Àwọn náà wọ́n ń dáhùn.
Káàmà. Sàlámù alaikum.
Mọ́gàjì.
Yes, sir.
Ọjọ́ mẹ́ta.
Yes, sir. Wá, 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 wá.
Ismail, tí Alhaji bá bí tí wọn náà tún kí kò mọ̀ kó dàbí pípọ̀ olórí ẹ̀mí olórí ẹ̀mí máa tún sọ̀rọ̀ tiẹ̀ fún
You have to collect the key. Yes, sir.
Níbi ibẹ̀ lọ́ máa gbọ́.
Ẹ lọ tẹ̀ ká dúró mi báyìí.
Ibẹ̀ lọ́ máa gbọ́.
Ẹ ra mà. Yes, ma. Ẹ ra mà. Yes, ma. Adúpẹ́ ma. Yes, ma. Àmín ma. Àmín ma. Àmín ma. Yes, ma. Ẹ ra mà. Yes, ma.
Okay, yes.
Yàrá dúró. Àǹgù mi tó bá fẹ́ gbé ọgbà ń bẹ̀ náà láàmú.
Ibi ni wọ́n gbà. ICP Yasata.
Àwọn òkú ni wọ́n. Àwọn iṣẹ́ tí wọ́n bẹ̀ wọ́n ni wọ́n ń jẹ́ lọ pa kámẹ́rà pa kámẹ́rà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ bàbá wa Sheikh Muyideen Ajani Bello, gbogbo wọn ni wọ́n ti dé sílé wọn ní Àkóbọ̀. Oníkálukú wọn dẹ̀ ti wà ní ìta báyìí tí wọ́n ń retí kí wọ́n gbé bàbá jáde. Láàrin bí ìṣẹ́jú bíi 10 sígbà tá a wà yìí, wọ́n á gbé bàbá jáde láti kírun sí wọn láà, kí wọ́n dẹ̀ lọ ṣe jìnísà wọn sí gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ. Kí Ọlọ́run bọba àlékè ọlá kó bá wa gba àbọ̀ wọn, kó dẹ̀ jẹ́ kí ọjọ́ ó jìnnà síra wọn. La masha Allah la quwwata illa billahi lazim. Àwọn tó ń wá láti ìlú Èkó, ìlú Àbújá, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo pátá ni wọ́n ti ń gúnlẹ̀. Àwọn tìbútòrò ilẹ̀ Yorùbá, àwọn ìkàn ìkàn, àwọn mọ́yánmọ́yán èèyàn, gbogbo wọn pátápátá ni wọ́n ti wà ní àyín tí wọ́n wá ṣe ìsìnkú láti wá ṣe ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí mùsùlùmí, láti wá ṣe ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí bàbá, láti wá ṣe ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí olólùfẹ́ fún bàbá wa Sheikh Muyideen Ajani Bello oníwàásí àgbáyé. Ọlọ́run bọba àlekè ọlá kó bá wa gbàbọ̀ wọn o. Bisimilahi kul huwallah.
Alhaji Ibrahim kódà Alhaji Ibrahim wà. Alhaji Ibrahim.
Aago 7 wò pé aago 7 wò.
Alhaji Ibrahim.
Èrò tí ń bẹ ní ibi. Wọ́n léyìn bí ọ̀pọ̀lọpọ̀ bá lọ dúró síbi tó síbi kábàárì ẹgbẹ́ kábàárì sí. Àwọn sábà pé dandan wọ́n sàgbẹ̀ wọn lórí ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ lọ dúró sí. Gbogbo àdéhùn tó sọ pé wọ́n yá wọn. Àdéhùn àdéhùn.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.